Wọ́n ní ẹranko lé ní fojú dọdẹ. Bọ̀sún fojú di mí tẹgbẹ́ ń bígo gúdúgúdú ìṣọjọ́ gbàdúdú.
Kí ọmọbìnrin àti àwọn ọmọ ẹ̀ méjì kan dé láti UK kan dẹ̀ sọ pé babaláwo làwọn máa fẹ́. Too bad, that is nothing but theatre of absurdity.
Téèyàn bá ti lójú kòkòrò àtọ̀kànjọ́ àìṣe ní gbogbo ohun tó kù láyé ó ṣẹ́pẹ́rẹ́.
Kí wàá ní nǹkan tá ẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ká ṣe báyìí?
Ẹ wọ́n ṣe mẹ́wàá fún un kó dílé gbọ́rọ̀ la ṣe ń sọ létí ọmọ rẹ̀.
Àtàkùrọ̀ wọnú àdó kò ní gbọ́mọ ẹ̀wọ̀.
Gbàdàmọ́sí, I don't care.
Báwo làkàrà ṣe wá rùn báyìí?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹ dín òróró mákàrà yìí?
Kòrò báwo? Àkàrà tá a ṣẹ̀ dín lẹ́yìn kí ló.
Sómi àbẹ̀tú lẹ́fi sómi ẹni.
Omi àbẹ̀tú báwo? Kò sí ní tó ṣe é.
Ṣe fẹ́ fún wa májèlé jẹ ni?
Aṣọ́rọ̀ yìí náà lè dùn yín. Omi sùúrù lẹ́ni ń bu mu, mo sì bu mu, ẹ̀yin náà bomi sùúrù mu.
Irú sùúrù wo? Sùúrù orílẹ̀ àbí talábà?
Ẹ méjèèjì.